Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jìnnìbó ká ní ó lè receive gbàgbósì yẹn bí ijọ́ 3 ni ọkùnrin á le. Now ẹ jẹ́ ká wá padà wá gbọ́ ọ̀rọ̀ Fọlá. Ẹ jẹ́ ká padà gbọ́ ọ̀rọ̀ Fọlá. Fọlá ta fẹ́ sọ̀rọ̀ èyí, ó wá ṣé mọ̀ kí mo sì sọ lẹ́nu jọ́ mẹ́ta yìí, mo ní àwọn show ìyá àbejì tá bẹ̀rẹ̀ sí ṣe yìí, show yìí ló trigger Fọlá nígbà tó rí bí òkété ṣe deny àwọn family yẹn, ń gbé kí ló kan òun, tóun náà fúnra rẹ̀ mọ̀ wípé ohun tó ṣe fóun ló ṣe fún ẹbí yìí, wípé ohun tó ṣe fún òun ló ṣe fún ẹbí yìí. Ó wá rí ń rí wípé ikú tó ń pa ẹni tó ń pojúgbà ẹni, òwe ló ń pa fún ni o. Jẹ́ ń tètè ya withdraw gbogbo àwọn orúkọ mi. Ó ń fẹ́ withdraw ẹ̀ tó bá ti ṣe kíní ẹ báyìí, ẹ rí wípé ìjọ tó kété wá tó wá ṣe kíní tó wá ṣe disclaimer fún un tó kété, ìgbà tó kété ti ń fi lọ, ẹ rí pé wọn jọ ń jáde mọ́, ó ti ń fi àwọn kankan lọ tí ẹnu ìṣó Fọlá tí ò fẹ́ ṣe mọ́. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ní wọ́n fún un pátápátá, kò sí nǹkan kan tó tẹ Fọlá lọ́wọ́, kò sí nǹkan kan tó àṣẹ̀ṣẹ̀ sọ yẹn fún yín, kò ń ṣe wípé bí àṣẹ ń ṣe àròsọ yẹn. Ṣó ti yé yín? Ẹ má jẹ́ ká sọ wípé bí a ó pass insult ìyẹn o, kò ẹnu ìṣó tó ṣe kò tó ṣe pass insult sí mi tí má ní mo fẹ́ fi ṣe pé bẹ́ẹ̀ ni ẹni tá a sọ wípé kójú ẹ̀ là tójú ẹ̀ wá ń là tá a tún wá ń tì sọ́hùn sí. Ẹni tá a ní kójú ẹ̀ là tá a dẹ̀ fẹ́ kójú ẹ̀ là o, àwa tún mu àwa tún rìn mọ́ ibẹ̀ yẹn. Ṣó ti yé yín? Ṣé ẹ rí, ó kàn máa ń dùn mí nígbà tí olórí burúkú má yẹ kí n pẹ̀lú olórí burúkú, ó ní jẹ́ olórí burúkú, èmi ò ń ṣe bẹ́ẹ̀ náà. Nígbà tó bẹ̀rẹ̀ sí tó ń pe àdàbí, ó dàpọ̀ tó sì pe àdàbí lánàá ẹnu ṣo wípé o sọ pé àdàbí tó o bá mọ̀ mí rí ní ìgbà tí mo wá sórí platform ẹ̀ ńgbà tá a sì ń jà fún ẹ, kí ló pè mí gbà yẹn? Onílẹ̀gbàá, oní èèyàn wa ní, à èèyàn wa ní, èèyàn bọ́sra tiẹ̀, àbí báwo ló ṣe pè mí gbà yẹn? So the same thing náà, that means àdàbí tó ń pè lórí Lizzy, àdàbí asán ni. Ó tún ń pè wà láìtàláì liezim. Ọlọ́run máa kú sùúrù o. Ṣùgbọ́n èmi ò ní fi irú bó ṣe wá ṣe ṣó yẹn because wọ́n ti kó jìnnìjìnnì bẹ́lẹ̀ dá ẹ. Mo dẹ̀ rí àwọn èèyàn tó ń sọ wípé àwọn sọ̀rọ̀ sí lẹ́gbàá, kò sọ̀rọ̀ sí mi. Esma ẹ̀sà, ẹni tó bá ti ń sọ̀rọ̀ lórí ìkànnì tó bá ní wọn ò ní sọ̀rọ̀ sóhun, kó kẹ́rù ẹ̀ kúrò lórí social media, kó gbalé lọ. Tí ọmọ yìí gbogbo ìgbà tó bá ti wá pass message, ó ń fẹ́ sọ fún wa wípé òun kó má bàa òun ṣe mọ́, ṣùgbọ́n ó difficult fún ṣé wá rí n tó ń fún ní mòrá ṣẹpẹtẹ́rì tó wà lọ́dọ̀ ẹ̀, ó ń fún ní àwọn OT kan because a máa sọ fún wípé báwo ló ṣe máa wà ní ṣọ́ọ̀bù mi, tàbí bóyá wá bí ó ń escort lọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ nílé kan wà níbì kan tó ń sọ lórí afẹ́fẹ́ tí kò dẹ̀ rí bẹ́ẹ̀. So tètè mọ bó ṣe máa gba ara ẹ lórí nǹkan yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan yẹn ni ẹnu ìṣó ó ń try láti ṣe. Bó ṣe máa alára ló ń gbáraga, alára ló ń gbáraga, àbí?
Ẹnu ìṣó tó pè lórí tó náà ń bẹ́tà mí lọ́nà kan náà, ìjọ wo ló ti gbọ́ tèmi wá sọ̀rọ̀ ìdí ìyàwó tèmi lórí ìkànnì? Ìwọ wá sọ̀rọ̀ bí bọ́ọ̀lì ọkọ ẹ ṣe rí lórí wípé kọ́ lè bẹ gbowó, torí kọ́ lè bẹ gbowó, torí ó fẹ́ gé ní máìndì àwọn ènìyàn. Ó sọ̀rọ̀ nípa private party ọkọ ẹ. Ó sọ̀rọ̀ nípa àìmọye àwọn àṣírí. Àìdá ìyí tí wà àti ọkọ ẹ ti jọ bò pamọ́ ni, tàbí ìyí tó mọ̀ ń pa ẹ̀. Nítorí kíni? Nítorí gbogbo nǹkan tó fẹ́ kó ṣe fún ẹ yìí ni. Kí wá ló jẹ́ kó máa dùn ẹ́ tó fi wá ṣe ṣó yẹn náà ni wípé gbogbo nǹkan tí mo wá sọ fún wọn pẹ̀lú evidence tí mo kó wá, ọ̀wọ́n lọ́ lo kíní fúnra wọn. Nígbà tó rí jòbòtúlà, tó rí jòbòtúlà tí ike ra mọ́tò fún, torí gbogbo irú ọ̀rọ̀ tí ẹni ò jẹ́ kó lè máa lanu tán pé wàá lè máa ronú ohun tí yóò dẹ̀ jẹ́ kí wọ́n máa mú ẹ jáde mọ́ nìyẹn, toró ti ń gbé sójú nígbà tẹ́ bá jọ jáde. Ohun tó dẹ̀ fi ń blame ara ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé òkété ti tì ẹ́ jáde nígbà tó fẹ́ ṣọ́ọ̀tì ẹnu àǹtí mo pé. Òkété ti tì ẹ́ jáde nígbà tó fẹ́ ṣọ́ọ̀tì ẹnu àǹtí mo pé pé kó wá ṣe ṣóò fún wọn. You remember? Òkété ó tì ẹ́ jáde. Ṣó wá rí gbogbo àwọn ibi tó ti tì ẹ́ lọ yẹn, kò yí sì fún ẹ láti padà mọ́. Àwa yìí wà náà tó ń bẹ àǹtí mo pé, táǹtì mo pé tó ń sọ pé òun ò lè jẹ́ kó wá sọ́dọ̀ wọn, láì mọ̀ wípé owó travel tán náà gbà. Òkété ṣe bí nǹkan téèyàn bá sọ fún tó bá instruction tó filẹ̀ fún wọn ni. Ó ti ṣe kí ni? Ó ti pe àǹtí yìí lẹ́yìn pé ẹ wá, ohun tá a fẹ́ jọ ṣeré. Nǹkan kan ṣo táwọn èèyàn fi ń blame àǹtí yẹn dè ní nìyẹn, ń pé báwo lẹ ṣe máa bá a náwó ń bẹ̀. Ṣùgbọ́n táǹtí yẹn náà bá tún wá sọ̀rọ̀, ṣe bí the same irú tó ṣe fún wọn lórí ọ̀rọ̀ jòbótúlà náà ló máa ṣe fún wọn. Nígbà tí ó parọ́ mọ́ àǹtí yìí wípé àǹtí yìí kó owó ẹnu ìṣó lọ, owó mọ́tò ẹnu ìṣó lọ, ṣé ẹ fẹ́ sọ fún mi pé òkété ò mọ̀ wípé wọ́n lọ rẹ́ǹtì mọ́tò ni? Ẹ dẹ̀ mọ̀ wípé òkété lókà, òun ò mọ anything, ó kàn ń ṣe fẹ́fẹ́ rìtì lórí Facebook ni. Àǹtí yìí roll pẹ̀lú àwọn celebrity. Most of àwọn celebrity, wọn kì í ní mọ́tò, wọ́n máa ń lọ yá mọ́tò ni. So àǹtí yìí mọ everything nípa àwọn kinní yìí. So ló jẹ́ ká àǹtí yìí ló bá ṣe wípé bóyá bọ́ ṣe rí dílà tó fi yá wọn ní mọ́tò. Ṣùgbọ́n òkété mọ gbogbo everything. Bẹ́ẹ̀ kẹ̀, ẹnu ṣó yìí tó wá ń béèrè mọ́tò lánàá yìí, ó mọ everything. Ṣó tá à ń ṣe yìí kò ń ṣe ẹnu ṣó nìkan ṣo lónìí. À ń clarify ṣó tó ṣe lánàá, a bá expand díẹ̀ inú ẹ̀. Lẹ́yìn tó ṣe ṣó yẹn tán, ó máa máa lọ rẹ́rìn-ín nínú ilé ni pé kóun ṣàṣe bẹ́ẹ̀ yẹn, àwọn tó fẹ́, àwọn ibi tóun fẹ́ kó dé, ó ti débẹ̀. Àwa fẹ́ bá expand díẹ̀ message tó give. Òun la ṣe ń sọ fún àwọn ẹbí bàbá àbèjì kọ́ wo bó ṣe dìídì, ó dìídì spoil life girl yìí. Nígbà tó lò tán, ọwọ́ apátì, wọn ò rí mọ́. Tó bá délé, wọn ò ń rí mọ́. Everywhere wọ́n tì í kúrò sẹ́gbẹ̀ẹ́ ra wọn.
Wọ́n sì lọ, wọ́n bẹ̀ nínú iná. Iná yẹn kò yọ wọ́n. Ẹnì kẹrin nínú iná. Ó yọ sí wọn nínú iná. Ẹnì kẹrin nínú iná ìléru o. Ó ní ẹ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀ o. Níbi
Ṣùgbọ́n nǹkan tí ẹnu ìṣó lè ṣe, Ohun tí ẹnu ìṣó Fọlá, ohun tó yẹ kó ṣe náà ni wípé faragba bullet yẹn, ibẹ̀ kọ́ làwa wà ní. Ṣùgbọ́n mi dá pé torí o ti ní àṣírí lọ́wọ́ òkété, ó ti sọ àwọn nǹkan kan míì tó yẹ pé ó ti dìmú tó máa lò against ẹ. Òun ni òkété tó fi ń mú ẹ, àti wípé o tún ń wò wípé kó má sọ wípé ó ṣoore fún ẹ. Jáde boldly, kò ṣoore fún mi, kò ṣe kí ni, kò ṣe oore fún mi. Yìí dẹ̀ ti bẹ̀rẹ̀ analysis yìí o, mi ti play show ẹ̀. Ok, ẹ̀gbọ́n mi, hello sir.
Àbí ilé kan ẹ ṣe nígbà tí mo gbé pè mí.
Ẹ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín, ẹ̀gbọ́n mi. Mo sì fẹ́ analyse n tó sọ yẹn. Mo kọ́kọ́ sọ̀rọ̀ tọ̀hún bàbá àbèjì yẹn ní tẹ́lẹ̀.
Mi ìfẹ́ kó gbàgbé tó fẹ́ sọ, jẹ́ kí n fi ẹ́ lẹ̀.
Ok sir, yes sir.
Ǹjẹ́ mo fẹ́ sọ ní láti clarify n tó sọ nísìnyí pé wọ́n bà life ẹnu oṣù, kò sẹ́ni tó bà life ẹnu oṣù jẹ́.
Yes sir. Òun ló ba life ara ẹ̀ jẹ́. Kí ló dé tó fẹ́nu ra ẹ̀kọ́ nǹkan tó fẹ́?
Ló bá ara ẹ̀ jẹ́. Ẹnì kan kọ́ bà life ẹnu oṣù jẹ́. Jọ, ta ló gbọ́rọ̀ Aláàjì láti wá?
Òun ni.
Ta ló sọ yín pé bí ń pa mí, bí ń pa àwọn ọmọ mi, biscuit la ló ń gbà wìn?
Òun náà ni.
Ta ló gbé òwò ọkọ ẹ̀ wá?
Òun náà ni.
Voice note ọkọ ńkọ́, ta ló gbé wá?
Òun náà ni.
Òhó, ó wá ní wọ́n bá yí ẹ̀jẹ̀. Kò sẹ́ni kankan tó bá yí ẹ̀jẹ̀. Ó mọ bí tó lọ, ó mọ bí tó ti ń ba tèèyàn jẹ́, ó lè kanlẹ̀kùn bẹ̀, ó ya ibẹ̀. Òun ló gbọ́rọ̀ ọkọ ẹ̀ wá. Ó bá sọ yìí, òun ta ló fún wọn ní power of Anthony Ọlámilékan?
Òun náà ni.
Òun ló ní ẹ máa jọ, ẹ máa bá tọkọ mi jẹ́ lọ, mo fún yín lágbára.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ló bá tiẹ̀ jẹ́, ẹnìkan kò bá tiẹ̀ jẹ́. Téèyàn bá dé, wọ́n bá ti ń bẹ́ ẹ sọ̀rọ̀ ẹbí ò ṣe tẹ́ ẹ lọ́rùn, ó ní gbèsè téèyàn ń gbé, wàá ti disclaim. Ẹjọ́ bí tẹ́ bá mi sọ̀rọ̀ yìí dé, ó ti tó, mo ti yọwọ́ ọ. Nǹkan báyìí ló tọ́ ọkọ tí mo ti fẹ́ rí tó ti ṣe dáadáa fún mi rí, tí ọ̀rọ̀ dẹ̀ di báyìí, kò yẹ kí n gbé lè jáde, kò yẹ kí n gbogbo ẹ̀ ló kó jáde. Wá lẹ́nìkan bá ẹnìkan kò bá tiẹ̀ jẹ́, ó mọ̀ ń papa pín gbogbo bó ṣe ń gbiná fún ní return, òun náà ń gbowó lórí ọ̀rọ̀ mọ́tò, mọ bó ṣe bá dé, àbí bí ò bá mọ bó ṣe bá dé nígbà tó ń wa mọ́tò wọlé, tó dákú, tó ṣe dírámà, tó dẹ̀ bí lálẹ́ àbí díjọ́ kejì tó tún wa mọ́tò jáde, ṣé kò lẹ́tọ̀ọ́ láti béèrè ìpè ẹjọ́ mọ́tò
Ah, network ní via network kìíní Facebook yín ni mà. Ah, ok, ẹ má sọ̀rọ̀ ilẹ̀, ẹ̀gbọ́n mi.
Ṣojú gbọ́rọ̀ mi.
Mo ń gbọ́ yín sà.
Nígbà tó wa mọ́tò wọlé, tó tán ṣe bàrárá fún ẹ, tó dákú, tó ń jó, tó ń yọ̀, tó ń kọrin, tó dẹ̀ di lọ́jọ́ kejì àbí tó bá di lálẹ́, wọ́n tún wa mọ́tò jáde, kò yẹ kó béèrè wípé ẹjọ́ mọ́tò mi lẹ̀ ń gbé jáde? Ṣùgbọ́n mọ bó ṣe dé, wọ́n ti ṣàlàyé fún un. Wọ́n dẹ̀ ti níbi tán fún ìmọ̀ ìpè ìwọ náà gbà yìí kò mú dání. Ní tí ò ṣe lè sọ̀rọ̀ nìyẹn. Ìwọ fún ìtẹ́lọ́rùn ẹni kò bá yí ẹ̀jẹ̀ fúnra ra ẹ̀ ló bá ó fẹ́ wá ba tèèyàn jẹ́ ni. Ọlọ́run wá yí padà, ó bá tiẹ̀ jẹ́. Ẹnìkan kò bá yí ẹ̀jẹ̀ o, ẹ má ṣe mistake. Fúnra rẹ̀ ló gbọ́rọ̀ ọkọ ẹ̀ wá pé kó wá bá tọkọ ẹ̀ jẹ́. Ọlọ́run wá yí padà, ó sọ gidi re.
Ok sir.
Ojú bẹ́ẹ̀ lọ.
Yes sir, ẹ ṣé sir. Yeah. Now ẹ jẹ́ ká bọ́ sórí ọ̀rọ̀ ẹ̀yẹn padà, ká wá gbọ́ padà, ká wá máa mú un kó lè lọ fàáfàá, kó lè ṣe kí ni, kó lè lọ fàáfàá. Now ẹ jẹ́ ká gbọ́.
Sínú ayé wa, Ọlọ́run fi rọrùn sínú ayé mi. Ọlọ́run fayé rọ̀ mí lọ́rùn, fayé rọ̀ mí.
Now nígbà tí Fọlá máa bẹ̀rẹ̀ kínní, ó ní Ọlọ́run fi ìrọ̀rùn sínú ayé wa, Ọlọ́run fi ayé rọ̀ òun lọ́rùn. Ó wá, ó kọ́kọ́ lọ bá Gistlover ńgbà kan, ó bẹ́ẹ̀ dá sọ́rọ̀ yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe, bóyá ó dáwó, ó bẹ́ẹ̀ rèsì owó, ó gbowó lọ́wọ́ ẹ̀, ìyẹn ò tó ẹ. Ókè, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n tún wọ́ ẹ wá sórí Facebook. Ìgbà tó máa dé, ó dé sọ́dọ̀ wọn màmá aláṣọ àdúrà, àwọn náà tún bẹ́ẹ̀ gbowó. Ó tún dé bí síbì kan, wọ́n tún fún ẹ lówó. Ó bọ́ sọ́dọ̀ Sọjí, ó fún ẹ lówó.
Bọ̀bọ́ yẹn ń ṣe show yìí, owó tèmi mọ̀ tán, àwọn owó tó tẹ̀ lọ́wọ́, tó tẹ̀ gangan lọ́wọ́, òun lówó àwọn ẹni wọ̀nyẹn tó tẹ ẹnu ìṣó lọ́wọ́. Owó látọ̀dọ̀ Sọjí, láti ọ̀dọ̀ màmá aláṣọ àdúrà, láti ọ̀dọ̀ Gist Lover, owó tó tẹ̀ lọ́wọ́ nìyẹn. Ṣé wá rí láftà tó wá ń ṣe show yẹn, tó ń ṣe show yẹn nígbà tí Sọjí ṣàwọn pé Sọjí ìgbà yẹn ló fi link mọ́ ẹnu ẹ, ló fi link mọ́ kété. Ìgbà tí Sọjí wá ń wò wípé bóyá ó ti tó ọ̀ kò tó, àwọn sì máa ṣe sí, àwọn sì máa drag sí. Sọjí wá wò pé bóyá kóun quit, kọ́wọn fọ́mọ yìí lówó kó lọ ṣe kíni, kó lọ dá business sílẹ̀. Owó tí Sọjí raise látọ̀dọ̀ títí ẹ̀, ó fọ́mọ yìí ní pé ó yá, lọ fi ṣe kíni, lọ fi ṣe business. Òkété padà lọ bọ́ ọmọ yìí lẹ́yìn, ó gba owó yẹn. Hello, òun ni Sọjí ló fi máa ń wò pé bóyá owó tó ń kó fún bó ló kó sí, because kò easy fọmọ yìí láti jẹ́wọ́, kò easy fún ọmọ yìí láti jẹ́wọ́. Ṣé mọ̀ wípé bóun gan ṣe wà yìí tó rò pé kínní òun gan nínú àwọn most of àwọn ọ̀rọ̀ ó ti sọ síta nígbà yẹn, kò sí nǹkan kan o, ó ń sọ fún àwọn èèyàn, ó ti sọ fún àwọn èèyàn kò sí nǹkan kan. Owó tẹ̀yìn rò pé bí agbègbè bọ́ ṣe ń dáwó fún yẹn, òkété ò fún ní anything, any penny. Gẹ́gẹ́ bí bàbá ọgbọ́n ṣe sọ, ó fẹ́ wá ba ayé èèyàn jẹ́ ní lóòótọ́. Èèyàn ò dẹ̀ kí ń fi owó ẹkún ra ẹ̀rín. Ṣó ti yé yín? Gbogbo bí òkété ṣe ń gba owó yẹn, ẹ̀ rí i pé òun ló ń ná owó bó ṣe wù ú. Ṣó ti yé yín? Bó ṣe rí tó ṣe ń dá owó fún ẹnu ìṣó, a sọ fún wọn wípé ó fẹ́ lọ sí skul, ó fẹ́ gbàgbá, ó fẹ́ gbàwo, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwo. Gbogbo kíní ẹ̀ lọ́wọ́ èèyàn ń dá, gbogbo èèyàn lórí kan nìyí. Ṣùgbọ́n nǹkan tóun wá ń ṣe òun ni wípé àti fẹnu sọ wípé wọ́n máa pè òun ní abaramóore jẹ́ aláìmoore. Ṣó ti yé yín? Owó ẹ̀ á gbé, á lọ fi raṣọ bíi tọ́kì. Nígbà tó wá rí i pé iṣẹ́ fẹ́ jáǹgbà yẹn, táwọn èèyàn sọ wípé sọ́mọ yìí ò tí tó travel ni, sọ́mọ yìí ẹ̀ tí tó dá ọmọ yìí lókòwò ni. Nígbà tó gba owó pé ó máa máa ta ọtí ó sèse, ń gbọ́ máa ta ọtí ó sèse, ó máa ṣe kinní kan. Òun ni wọ́n ṣe lọ mú lọ sí ṣọ́ọ̀bù kan, tọ́lọ́ bá wọn dín ṣọ́ọ̀bù yẹn pé ó máa wá síbí o, but ẹgbàá yé báyìí kóòdì ni ló ṣe máa ń lọ síbẹ̀. Ẹ̀ rí i pé ibẹ̀ ló máa ń dọ́gbọ́n dúró, dọ́gbọ́n dúró, tó ti máa dọ́gbọ́n jó. Ó ń bá wọn polówó lásán ni o, ó ń bá wọn polówó lásán. Nígbà tó wá yá ló tún mú ẹ wò báwo ló ṣe papọ̀, báwo ni ṣọ́ọ̀bù ọtí àti bra, báwo ló ṣe papọ̀? Ṣé gbogbo lòwò ni? Ẹ̀yin èèyàn, ó yẹ kẹ́ máa sense now. Ó yẹ kẹ́ máa ṣe kí ni? Ó yẹ kẹ́ máa sense. Kò papọ̀. Ní ìgbà tó yá, ó wá wò pé owó yẹn ti pọ̀ lọ́wọ́ òun o, but àti release owó yìí fún ọmọ ẹnu ìṣó yìí, ó difficult fóun. Ìgbà yẹn ló fi sọ wípé òun máa máa bá a ra aṣọ láti Turkey. Meanwhile, ó fẹ́ kó àwọn aṣọ tó ti pẹ́ nínú ṣọ́ọ̀bù títí ẹ̀, ó fẹ́ kó fún ẹnu ìṣó àwa pack ẹ̀ bíi bra tó fi máa ń sọ fún yín pé ẹ ẹ I will introduce this work kìíní kan sí ẹnu ìṣó ẹ, òun náà máa tà. Ṣé gbogbo yín rántí? Ṣé mọ̀ wípé mi ò fi ọ̀rọ̀ eléyìí, mi ò fi ṣe wípé bí ẹnu ìṣó bú mi lánàá, because tí n bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ni mo ti fi sentiment sí ọ̀rọ̀ máa ba ẹnu ìṣó. Ṣùgbọ́n ibi tá ọ̀rọ̀ ti máa bá inú àwọn ìwà tó wù náà láti máa fọ̀rọ̀ bá.
Ọlọ́run fi gbà ẹ̀rọ mi lọ́rùn. Ah, in fact, èmi ni mo tó mọ̀ value pé mi ò ní mọ́tò. Èmi ni mo mọ̀ nǹkan tí mo fèsì lénìí. Ah, Ọlọ́run o, Ẹ ṣàánú mi, ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá mi alálùbáríkà, mo nídìí.
Ṣé wá rí gbogbo àwọn atrocities tí Òkété ti ṣe látẹ̀yìnwá yìí? Ṣé rí gbogbo àwọn nǹkan tí Òkété ti ṣe kíni láti ẹ̀yìnwá yìí? Ọmọ yìí ń wò ó, ń dúró ń dúró wípé bóyá nǹkan kan á tẹ̀ òun lọ́wọ́, ṣùgbọ́n kó tó di wípé ńgbà tó sọ̀rọ̀ ti Latifa, ṣé àmùgbà tó sọ̀rọ̀ Latifa Estate tọ́nà wọn ti lọ ralẹ̀ kan, àwọn tí ń ṣe Latifa Estate lọ ní ẹni tí wọ́n Òkété tí gbogbo wọn ń pè ní èèyàn gidi nìyẹn o. Òkété tí gbogbo wọn ń pè ní èèyàn gidi òun nìyẹn o. Hello, mo ń bọ̀. Ṣé ẹ rántí Latifa Estate? Mi ò rò pé àwọn èèyàn rántí Latifa Estate. Ní ìgbà tó wá ti wá ń yá, tó ti wá ń yá, ìgbà yẹn òun àti Lizzy ti wá ní problem, ìyẹn Fọlá, wọ́n ti ní problem. Ìgbà yẹn àwọn Lizzy wọ́n ń sọ wípé ó bòrò àwọn olórúkọ jẹ́, wọ́n fọlọ́pàá wọ́n fi ń wá. Ìgbà yẹn ni wọ́n wá ránṣẹ́ pé wọ́n l'Àbújá tí ẹnu ìṣó tó fi ṣe kíni, tó fi wọ plane. Òkété ní láti sọ fún ẹnu ìṣó pé kó snap nínú plane yẹn. So ó send ẹ̀ sókété. Òkété ṣe kíni, ó post ẹ̀, ó sọ wípé ọmọ ti di international, ó ti ń lọ ra ọjà. Even gan tá a rò ń gbà yẹn ni pé bóyá ó ti travel out nìyẹn, pé ó ti bòdì. Tẹ́ ẹ bá wà níbí, ẹ máa bá wa ká lọ. Ẹ fún wa ní star lórí ìkànnì yìí, ẹ fún wa ní star, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Àwọn èèyàn kan máa sọ̀rọ̀ fún láàrin ọ̀sẹ̀ kan, olóṣì lọ́tà ẹ, oníkìní kan ní ẹ, kìnì kan kìnì kan ní ẹ. Àwọn tó bá lè máa forgive ẹ, tó bá lè jáde, ẹ̀yin tí mo bá ti ṣẹ̀, ẹ dáríjì mí, mi ò mọ̀ pé bó ṣe máa rí rèé. Àwọn èèyàn máa dáríjì. Ó pẹ́ ni kó tó ṣe show bí àìmẹ́ta láàrin ọ̀sẹ̀ fún bí àbí oṣù kan, àwọn èèyàn á dáríjì. Wọ́n á sì máa sọ̀rọ̀ ẹ̀ náà o, wọ́n á dáríjì. Ṣó ti yé yín? Wọ́n á wá bẹ̀rẹ̀ sí í ràn lọ́wọ́ lórí ọ̀rọ̀ ike, because ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀ síta ni. Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé èèyàn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó tún fi attack ẹ̀ padà lẹ́ni tá a fẹ́ kó sọ̀rọ̀. Fọlá sì máa sọ̀rọ̀, Fọlá sì máa sọ̀rọ̀, ó wá fẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó ti ń sọ̀rọ̀, àwa ní wípé ká tún lè padà síbẹ̀. Òun ló fa tìtànà yẹn. Òun ló ṣe kí ni? Òun ló fa títí àná yẹn. Ní ìgbà tí ẹnu ìṣó wá wà nínú plane yẹn, Òkété fi kíní yẹn wọ̀n nínú show ní pé iṣẹ́ ti rí ọmọ ti di international, ó ti ṣe kíní kan. Meanwhile, ọmọ ń lọ jẹ́jọ́ ni o, òun ń gbádùn. Ṣe ti rí gbogbo manipulation? Ó ń lọ jẹ́ ẹjọ́ query l'Àbújá ni o, ó dẹ̀ ló ń gbádùn, ó ló wà ní Turkey. Ṣé Turkey ló ń lọ ní àbí Dubai? Ó lọ rajà. Ń kó ṣe kí ni? Ń pé ó lọ rajà ní Dubai. Làwa náà bá lanu dẹ̀dẹ̀ rẹ̀, torí gbogbo àwọn tó ń tẹ̀lé, tó ń gba itọ́ ẹ̀gbà nísìnyí, mo kàn ń wo gbogbo wọn ni. Ṣó ti yé yín? Kò sí nǹkan kan tó tẹ̀ lọ́wọ́. Mo kàn ń wo, mo wo show kan, ẹni náà, àwọn callers tó pè síbẹ̀, mo rí pé wọ́n make sense dáadáa, ṣùgbọ́n ẹni náà ò fẹ́ sọ̀rọ̀, kò fẹ́ sọ̀rọ̀ sí Òkété. Ẹni náà ṣe ṣó àwọn tó pè síbẹ̀, mo rí pé wọ́n ná pọlọ pípé dáadáa, ṣùgbọ́n ẹni náà, òun náà ń fi stylishly, but mi dàgbé tó wọ́n ti jọ mingle mọ́ra wọn recently, kò lè jẹ́. Èmi ń wo show now, even gan òun tẹ́ni òun play kíní Fọlá tó ń play, ṣe bí show orí kíní mi ló ti gbé. Táwọn èèyàn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́ àárọ̀ yìí mọ́wọ́ òru ni, ṣe bó rí kíní mi, ṣe bó yá gbogbo àná yẹn, ṣe bó òun ló ti fi ṣe show ọ̀dọ́ mi dẹ̀ ni, ó dẹ̀ ń parọ́ pé òun dọ́dọ̀ wa. Ṣó ti yẹn bọ̀? Mi ò ní issue pẹ̀lú ẹ̀ o, but mo kàn ní láti sọ bẹ́ẹ̀, torí téèyàn kan bá sọ fún yín pé mi a kì í wo show wọn, mi ń dóde ọ̀hún ẹni orí show mi, torí òun ti delete ẹ̀ ní moment yẹn.
Bí mo dẹ̀ bóyá ṣe kíní yẹn tán ni mo gbé kíní yẹn ni mo post yẹn. So kó tó di pé bí ó máa ṣe kíní, ó máa ṣe kíní, òun la gbé. So tẹ́ni ẹ bá wò mi wà lè sọ kó gbé síta, kó gbé kíní yẹn síta tí yóò bá ń ṣe pé èyí tó jẹ́ pé bí kíní, but a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Analysis náà ni, but ẹni yẹn ò fẹ́ sọ̀rọ̀ sí òkété, kò fẹ́ sọ̀rọ̀ sí òkété dù wípé bó ṣe jọ wà nísìn. But ṣé kọ́ béèrè wípé ṣé òkété ṣe oore fún ọmọ yẹn? Gbogbo àwọn tó ń pèsè bẹ́ẹ̀, wọ́n ń try láti point mú kíní ẹ̀ jáde. Òkété ò ṣoore fún un. Ẹ má jẹ́ tá a bá fẹ́ bá ẹnu ká bá ẹnu ìṣòwò gidi ń pé olóṣì ọmọ kan láwùjẹ ni. Tó ti yẹ yín, ká bá wí, ṣùgbọ́n ṣẹ́ni yìí ṣó ṣoore fún? Kò ṣoore fún. Ṣùgbọ́n gbogbo bó ṣe ń wá fèkì ẹ̀, táwọn èèyàn sọ pé tètè jáde, tètè jáde, wá ṣe, wá sọ̀rọ̀, wá ṣe disclaim fẹ́ni yìí, ó ń mú mọ́ra. Ó kọ́kọ́ ń rò wípé òun á lè rí lẹ́gbà tó bá gbélé fóun lòun ṣẹ̀ṣẹ̀ máa ṣe nǹkan tóun fẹ́ ṣe. Meanwhile, ìyẹn ti ṣe kíni, ó ti mọ̀ ọ́. Kí wá nìyẹn wá fẹ́ ṣe náà ni wípé ilé yẹn, ilé kò sí ilé kankan bì kan, ṣùgbọ́n ó ń retí pé kó sì sọ. Ẹ rí i pé lọ́wọ́ tó ṣe kíni ẹ lánàá náà ni òkété ṣe update wípé ó ń fight fún entitlement. Ṣé kò ní entitlement nínú ẹ̀ ni? Àbí kí ni definition entitlement? Ṣé bó orúkọ ẹ̀ ló fi gba orúkọ yẹn gbogbo entitlement? Nǹkan téèyàn bá ń wò wípé bóyá ah, mò ń kó kinní sí èèyàn lọ́wọ́, òkè wá ń wò wípé ah, bá mi máa bóyá gba nǹkan báyìí, mi ò lórúkọ ẹ o, bọ̀ gba iye báyìí mi dàgbò tó tẹ́ pàwọn mi ló ń kó sí yẹn, ah, ó ní iye báyìí tó gbọ́dọ̀ máa fún mi. Kò ṣe ní kinní ìyẹn ní entitlement. But orúkọ ẹnu ìṣó, ẹnu ìṣó, òun ló fi ṣe kíni, òun ló fi gba owó yìí. Ṣó ti yé yín? Orúkọ ẹnu ìṣó ló fi gba kinní yìí. Ó wá ń ṣe update fún pé ẹ ẹ kọ́ máa tanra wọn jẹ. Ṣé wọ́n gbé ilé fún ni? Kí lórúkọ ẹ̀? Àgbàlá Gabriel, ó tún ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ilé kan fún àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa tún tó parí ẹ̀. Ṣé ìgbà tẹ́ rí ilé kí lórúkọ ẹ̀, bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó kọ́kọ́ kọ́lé fún yìí, ṣẹ́yìn rí pé kọ́ gbé fọ́tò Àgbàlá Gabriel síbẹ̀? Lọ́dọ̀ Àgbàlá Gabriel bẹ́ẹ̀ yẹn, ó ń kọ́lé fún yàn bí ìgbà kó ń fún yàn ní bí i ₦1 ni. Lẹ́gbàá, you are making load of sense. Ṣó ti yé yín? So ó wá rí wípé orúkọ ọmọ yìí ló ń já owó. Ṣó ti yé yín? Ó rí wípé orúkọ ọmọ yìí ló ń já owó, ṣùgbọ́n àyà ọmọ yìí, wọ́n ti kó ẹ̀rù sí i. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti kó ẹ̀rù sí i. Ẹ wá wò ó, ní ìgbà tó wá di wípé ọmọ yẹn ó wá ní problem gan, òkété ó máa jáde, á náà wá gbowó lọ́ọ̀yà. Even gan, ó tún gbowó SAN Wahab. Ẹ jọ, ṣẹ́yìn rí SAN Wahab ní court? Àwọn máa gba photographer, àwọn máa gba videographer. Ta ló lọ ṣe videographer? Jòbótúlà ló lọ ṣe kíni, ló lọ ṣe, ló lọ fídíò. Ó tún ní láti ṣe kíni, láti lè tarnish image Lizzy Anjorin, torí nígbà tẹ̀mí wò kíni yẹn, mo mọ̀ pé no, Lizzy ò lè ṣe, Lizzy ò lè gọ̀ láyéláyé kó ní kó wá attack yẹn ní court. Ó ti wá jáde sí, ó ti jáde síta o, lọ́ fi ń dọ́gbọ́n ṣe skit yẹn. Ó fẹ́ wá gbé yín, ọlọ́pàá fẹ́ gbé yín, kò wá ní rí yín gbé, ti kámẹ́rà ló máa gbé yín níwájú kóòtù. Ọwọ́ àǹdọ́gbọ́n ṣe bíi strong pé òun nẹ́mìí ń pé kinní kan, Lizzy ló rányàn wá o níwájú kóòtù. Tẹ́ bá rántí ń gbà yẹn, Ṣó ti yé yín? Ìgbà yẹn ó tún dì í because ọmọ yìí ò lè sọ̀rọ̀. Ṣe rí message tó pass síta lánàá yẹn? Àwádìí ìbámu síbí ni láti lè fi ẹ̀pù ẹ̀. Ẹnu ìṣó sórí ohun tó sì ń ṣe fún ẹ, ó máa wá bẹ̀ wá bẹ̀ wọn public. Ẹ má bínú pé mo parọ́ fún yín. Ẹ pa Gbéyìmíká ti ṣe ṣóò kan rí. Ẹnu ìṣó, lọ bẹ ọkọ ẹ. Ẹ lè má fẹ́ra mọ́, kẹ́ má kíra mọ́, kẹ́ má kó má tiẹ̀ gbọ́ bùkátà gan mọ́. Ṣákàntì ẹ̀ bẹ́ẹ̀ oní rárá. Ṣùgbọ́n òkété ń fi ìwọ, ó fi ń jà, ó fi ń kó ọ̀rọ̀ tiẹ̀ jọ. Ìwọ tó dẹ̀ ń fi ọ̀rọ̀ tiẹ̀ jà, ó ò ní ṣíṣì lọ́wọ́. Ìwọ tó ń ṣe kíni, tó ń fi ọ̀rọ̀ ẹ jà, kọ́bọ̀ ò ní lọ́wọ́. Ok, ẹ máa gbọ́.
Mọ́tò ohun èmi orí mi ló ti dá nǹkan tí mo go through lénìí. Mò ń ké ni, mò ń ké sínú náà. Ọlọ́run ṣàánú.
Ṣé wàá mọ̀ ohun tó wá ń sọ bí ní fún wa ni wípé ó sì fẹ́ mú ọ̀rọ̀ lé náà wá. Ó fẹ́ máa fún wa ní òun àṣírí yẹn ni, ṣùgbọ́n rọ́ṣì tó kò bò òun ni. So torí ẹ̀ ni mi ṣe nílé fún ní pressure. Ó yẹ kí n fún Fọlá ní show tó jẹ́ pé ó yẹ kí ẹ̀mí ẹ̀ gbọ̀n jìnnìjìnnì, ṣùgbọ́n wọ́n ń bá wí lọ́hùn, àwa náà tún lé ń bí. Ṣáfẹ́ kó bọ́nú ogun ni ẹni tá a ní kó bọ́nú ogun. Ṣó ti yé yín? Ohun tó ń pè ní lára gbọ̀rọ̀ sí nìyẹn. Tó bá ti sọ̀rọ̀ sí yàn, ṣọ́ọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ẹni. Meanwhile, àwọn òtẹ́ tí sọ̀rọ̀ sí, a kàn gbé fídíò síbẹ̀ lásán ni. Ohun tó wọ́n ń ṣe la ṣe o, ohun tó ń ṣe la ṣe. Ẹnu ìṣó lórí ire ọmọ ká má pèlè lórí burúkú yìí. Ó ba ilé jẹ́, ó ba ọ̀nà jẹ́. Thank you. Àwọn èèyàn tí o rò pé bí a máa pé máa fún jẹ gan ni. Ohun tó kété dẹ̀ fẹ́ kí n ṣe nìyẹn. Ohun tó kété ó fẹ́ kí yàn ṣe nìyẹn. So ẹ̀yin èèyàn, ó yẹ kẹ́ jẹ́ ká wise. Ó fẹ́ ká fún ṣò ṣe ẹ̀rọ ọmọ yìí. Tá a bá fẹ́ kí ọ̀rọ̀ ọmọ yìí ní ayọ̀, tá a fẹ́ kó wá padà wá bẹ Alhaji Lateef, Lizzy Anjorin, ọmọ Lizzy Anjorin àtàwọn ẹbí kọjọ bẹra wọn. Ẹ má wo nǹkan tí òkété bá ṣe tàbí nǹkan tọ́mọ yìí bá ṣe. Ṣó ti yé yín? Ohun tó ń dun ọmọ yìí ló ń pàṣẹ síta fún wa, ṣùgbọ́n wọ́n kó jìnnìjìnnì bo ọmọ yẹn. Fọlá, jẹ́ kí mi sọ ọkọ fún ẹ, bóyá nǹkan tó jẹ́ kí inú máa bí àwọn ènìyàn nìyẹn. Ṣóòrè mi ò ń ṣe bí irú wọ, o lè fi sọ àsọdùn lóòótọ́ ń pé o sí ní ayé ẹ̀ dájú ayé tèmi lọ. Tí wọ́n náà bá fẹ́ wò pé láàrin èmi àti ẹ, ẹni tí wọ́n bá dá lókòwò láàrin ọ̀sẹ̀ kan, kò yẹ ká yí owó gidi, kò yẹ ká yí ẹ̀gán bàjẹ́ mọ́. Ṣùgbọ́n ó di bí ọdún bíi 4 lọ́ti fi dá wọ lókòwò ńsìn. Ṣé wọ́n náà rí mi gbọ́dọ̀ sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. So ó yàtọ̀ síra wa. Ẹnu ṣo orí ilé kejì ní lẹ́gbàá wà tó ń ṣe lọ́wọ́. Ó ti gbọ́? Àwọn ọmọ mi, mi ò jẹ́ kó tún lọ sí secondary school public pẹ̀lú pé bí àtúnṣe náà ṣe wà ní, pẹ̀lú bá ṣe náà ṣe wà ní Libya yìí. Mo tún jẹ́ kó lọ sí secondary school ẹ̀ náà ni. So that means Ọlọ́run sì ń gbàdúrà mi, ebi ò pa wá. Àbò tí gbọ́ tí mo wá sọ pé ẹjọ́ mo ẹ dáwọ́ school fún ọmọ mi rí lórí kan ni kò ṣẹlẹ̀. Ṣé o ti rí pé tí má kí má tu jù bẹ́ẹ̀ yẹn lọ, èsì ọ̀rọ̀ bí sáìdì bí tó sọ yẹn lèmi kàn mi need láti fún ẹ lésì, because most of nǹkan tó ń sọ, Àwọn èèyàn mọ̀ pé o kò fi ń ṣe nẹnu ẹnu ẹni, but àwa máa help ẹ. Eléyìí ń ṣe pé ọ̀dọ̀ pé kéèyàn máa fi ja ìjà kínní, àwa máa ṣe kínní, a máa help ẹ. Ó dìídì ó ń fún Ike ní nọ́mbà àwọn ìyálé ẹ níbi tí o ti fi sílẹ̀ tàbí tọ́wọn ọkọ ẹ tó ti fi sílẹ̀, òun wá nọ́mbà wọn, òun fún àwọn blogger kó máa pè wọ́n. Ìwọ wá náà fẹ́ gbádùn. Ìyá onímọ́ínmọ́ín tí òkété lọ pè tó náà ń fẹ́ fún wọn ní nǹkan, nígbà tó kété ń ṣe gbogbo nǹkan yẹn, kí ló dé tó jáde wá fún? Báwo ló ṣe get nọ́mbà? Ibo ló ti rí nọ́mbà? Gbogbo nǹkan wọ̀nyí ni òkété ń ṣe tó fi ń rí owó gbà. Gbogbo nǹkan wọ̀nyí ni òkété ń ṣe tó dẹ̀ sí fi ń ba ìdílé jẹ́. Yífù gan nígbà tó lọ fi lọ bá obìnrin onímọ̀ọ́mọ́ yẹn, mo kọ́ mo ara mi lòdì sí i pé kí ni point tó fẹ́ máa proof. Látijọ́ tí mo ti mẹ́rù anybody tí mo ti mú ẹrù fún lórí ìkànnì yìí, èwo lẹ ti gbọ́ tá ti sọ pé à ń lọ gba nọ́mbà lé wọn? Èwo lẹ ti gbọ́ pé kí ni bẹ́ẹ̀ kẹ̀ ṣáàtì mi ń dùn yìí? Àwa lè má kàwé débi tó yẹ ká kàwé dé, ṣùgbọ́n àwa máa sọ fún yín pé nǹkan tó ń pè ní blogging làwa ń ṣe yìí. Now ọwọ́ aná tí ẹ máa wá wò ó, kò sí ẹni tí irú nǹkan tó ṣe ẹnu ìṣó yìí tó máa fi ṣe tí ò ní bara jẹ́. Ṣé ẹ mọ̀ wípé kí Jòbótúlà tó dé ni wọ́n ti ń sọ pé wọ́n ṣe nǹkan dáadáa fún ẹnu ìṣó, ni wọ́n ní wọ́n ń ṣe nǹkan dáadáa fún ẹnu ìṣó. Ibù gan gbégbére ń gbé Jòbótúlà gan wà náà tó ń bú ẹnu ìṣó, tó ń bù lépè tọmọtọmọ gan ni. Nígbà tó máa padà dé, eré tí ajá Fọlá fi 20 ọdún sá, irin fàájì máa ní fún ẹṣin Jòbótúlà. Ní ìgbà tó gbé hotspot Orógbódé, best connection ayé, 50G, tó jẹ́ pé inú ẹ̀ báyìí ó green síbẹ̀ ni, tó connect pẹ̀lú òkété. Invert ó wá bẹ̀rẹ̀ sí yọwọ́ kílàńkó ẹnu ìṣó ní inú abọ́ sí. Wọ́n sì ń fi ọ̀rọ̀ ẹ̀, wọ́n sì ń fi ọ̀rọ̀ ẹ̀ gba owó lọ. Tí òkété bá ti wò ó pé wọ́n fẹ́ ra nǹkan kan, tó wò ó pé bí ọ̀wọ́n nídìí owó, wọ́n á jáde, aná nídìí nǹkan báyìí, aná nídìí nǹkan báyìí, á fi orúkọ Lizzy ló máa gbé wá. Á ní Lizzy tútù bẹ̀rẹ̀ sí threaten Fọlá o, a nídìí láti sáré escape Fọlá kó tiẹ̀ gba Ghana lọ, a nídìí láti sáré gbé Fọlá kúrò níbi tó wà yẹn o, kó má lọ ṣe nǹkan tí ò dá fún o. Àwọn èèyàn á tún dáwó bẹ́ẹ̀rẹ́bẹ́. Ìsìn làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ rírú èèyàn tí òkété jẹ́, wípé òkété. Mo rí sister mi kan láàárọ̀ yìí tí wọ́n àwọn máa ń gé kinní ni bọ̀, mo rí pé sister yẹn ọ̀rọ̀ ti wò pé ọ̀fẹ́ ta sí òkété, but wọ́n ra ṣe fídíò yẹn, wọ́n ra ṣe ní wẹ́rẹ́. Ohun tí mo fẹ́ kí everybody wá mọ̀ ni wípé ọmọ yóò sọ, kò sọ wípé kò fi bí ṣú o. Ṣẹ́ni tí ò rí oore gbà, ṣó máa náà ń róore gbà ni? Ṣé kó parọ́ mọ́ra ẹni? Ṣé kí ẹnu ìṣó pa irọ́ mọ́ ara ẹ̀ wípé à òun rí ire gbà o? Ṣó ti yé yín? Òkété tó bá ti rí pé wọn ò rí Lizzy, ó ti fẹ́ kápá òun, á tún ní kí ẹnu ìṣó náà kó wá dọ́gbọ́n ṣe kíní ta.
Ẹ ti gbogbo ọ̀wọ́n kínní yìí kò ṣe ẹ̀yìn gbogbo bí gbogbo wa ṣe ń rí. Ok, ẹ kì í yẹ kẹ́ni sọ̀rọ̀. Hello, hello.
Hello.
Ẹ rọ mà.
Ah, sorry. Ẹ má bínú.